Ẹnìkan láyé kó sọ pé kankan nu wọn máa wọná. Ta ló tó bẹ̀ tó máa pé Jésù máa wọná? Kó wá bọ́ta kó wá sọ ní tó bá wá fi lè mú Jésù máa wọná, definitely tó bá wà lìjẹ́ náà, kò ní fún àwọn ọmọ ẹlẹ́ náà. Ọ̀rúnmìlà náà tó náà òun náà lè wọná tó lánàá bí Ọlọ́run ni. Tó náà bá wà lìjẹ́ náà, kò ní fún àwọn ọmọ ẹlẹ́ láíláí. Bẹ́ẹ̀ lànàbí náà, ànábì táwa tún sọ yìí gangan, ó ní tóun bá lọ tán, ìjọ tòun o á pín sí 73. 73 yẹn, ìdá kan ló máa wà lìjẹ́ náà ní 73 yẹn. Ẹ̀yà ìdá kan tó máa wà lìjẹ́ náà ní 73 yẹn, ẹ sọ fún mi, alùsùn náà ni àbí àwọn kọ̀ríbù, àbí àwọn nọ́sfàtì, àbí àwọn Samsudeen, àbí àwọn Ahmadiyya tó yẹ kó òkúta làwọn? Gbogbo ẹ̀yin antichrist pátá, gbogbo ẹ̀yin antichrist, èmi ní Malam Yusuf Adépọ̀jù, Ustaz Jamiu Adégúnwà àti ẹ̀yin antichrist tó kù, tí ẹ bá lọ túbá, kẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn tẹ́ ń takò, tẹ́ ẹ bá fi lè kú sórí ẹ̀, wàláhì ẹ̀ ní rí ìyọ́nú Ọlọ́run, ẹ lè rí ìyọ́nú Ọlọ́run. Kí ni reason? Èmi ò ṣẹ́bi lẹ́yìn mi lè ṣépè fún yín o. Ẹ̀yin lẹ ṣépè fún ẹ̀yin tẹ́ ṣẹ́bi léra yín, toró wà nù Quran abáde tìdẹ́ ni tó sọ wípé mọ́ńtà sábà bí káómi fàáwà mí níhùn. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti kọ́ṣe sí wọn, ẹ ti dára wọn nìyẹn. Téèyàn kan nù Islam bá ti kọ́ṣe sí ìjọ kan, ó ti di ara àwọn ìjọ yẹn. Man adasa fi amrina azza man laysa minni fa huwa raddu. Aisha ló gbà wá. Ó ní pé nǹkan tá a bá ti mú wá láti fi tún ẹ̀sìn ṣe tí ò sí lára ẹ̀sìn, wípé a máa dá padà fún, fa huwa raddu, á dá padà fún. Tó ń túmọ̀ sí wípé àbá lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kó gbé Báíbù, kó máa fi ṣe preach, kó máa fi wàásù fún àwọn ọmọ ìjọ ẹ̀, ọ̀rọ̀ láti fi tako àwọn ìjọ míì, sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó rí ìkan lára àwọn sàbẹ́ńjọ kan tó gbé ìwé àwọn Nàsárà dání, tó wá fi ń wàásù lórí múmbàrí, tó ń mú mistake tó wà nínú ìwé wọn yẹn, tó fi ń takò wọn, tó fi ń against wọn. Ànábì kọ̀ fún nígbà yíyá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ta lẹ́yìn fẹ́ fi ṣe sí ti yín? Ta lẹ́ fẹ́ fi jọ? Mo wá bọ́ sórí ọ̀rọ̀ ń pa pé ó ṣe kèfèrí o, kò ṣe kèfèrí. Àáfàá kan, ó lóun Jagaban, ó lóun Jagaban, ó ń bú ìyá kan, ìyá ọlọ́sùn kan. Ó wá ń lérí sí ìyá ọlọ́sùn yẹn wípé màá jẹ́ kó o kábàámọ̀, màá pa ẹ́, màá bá ẹ wí, mo ní àṣírí, mo lágbára, mo lágbára lọ sílùú, mo bá lọ sílùú Nìjẹ́, mo lọ sílùú Kòtónú, mo lọ sílùú kinní kan, màá sakùndí sí ẹ, kò nídìí pé mo mọ orúkọ ẹ, wàá kú, màá pa ẹ, màá pa gbogbo Ọ̀ṣun tó wà lára ẹ yẹn. Ẹ jọ, mo fọlọ́ mo fi bẹ̀yìn. Mélòó ni babaláwo lẹ́rí láyé rí tó lérí síyàn kan ní social media pé òun máa pa? Ànábì Musa sálám táwọn sọ pé yẹn ẹ ìtẹ́kìláha akọ̀tùkọ̀tì wàlá tẹ̀mùtúná ilẹ̀ àǹtí mùsùlùmí náà. Wọ́n ní pé gbogbo ẹni tí ò bá ti ṣe Islam o, iná ló ń lọ, ìgbọ́dọ̀ kú o, àfi kẹ́ jẹ́ mùsùlùmí. Ta lẹ máa rí láyé tó máa níjọ kan láyé tó máa pèpè sójú ọ̀nà ìjọ míì, tí ó sì pé ìjọ tiẹ̀ nìkan ló máa pèpè sí? Téèyàn bá jẹ́ ọmọ kọ̀ríb, á lẹ́ni tí kò bá ti jẹ́ ọmọ kọ̀ríb o, kò ní wà lè jẹ́ náà ló máa sọ, kò ní ever never pèpè sójú ọ̀nà Nasfat láíláí. Ẹ mo dẹ̀ pé nǹkan tó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ fi ń wò pé Islam nìkan lọ́nà, pé ọ̀nà Christian àbọ̀nà mi ò kò sọ́nà, kò sọ́nà bó mi mọ̀. Ànábì sọ̀rọ̀ kan nínú Quran, àwọn afáàsì tú níbi tí Ànábì Isa, Jésù, tó ti sọ wípé wà iskola Isa ibnu Maryam ya bani Isra'ila inni rasulullahi ilaykum, tó sọ pé èmi o, èmi Isa ọmọ Maryam o, ìyẹn Jésù, ẹrú sí Ọlọ́run ọba ni mí, òjíṣẹ́ Ọlọ́run ni mí o, tí ẹ gbà fún mi, tẹ̀lé mi o, tí n bá wá lọ tán, ànábì kan ń bọ̀ lẹ́yìn mi, kẹ́ ẹ gbọ́rọ̀ sí lẹ́nu o. Jésù ò ní wípé kẹ́ ẹ kúrò lẹ́yìn òun, kẹ́ ẹ lọ ṣe ti ànábì yẹn rárá. Ó ní pé nǹkan tó bá ti mú wá fún yín o, ẹ gbàgbọ́ o, torí kò jíṣẹ́ Ọlọ́run ọba ni. Àfáà tó bá mọ̀ wípé ntọ́lọ́run sọ níbẹ̀ ni wípé ẹ má tẹ̀lé ẹ Ìsá mọ́, kẹ tẹ̀lé ànábì, pé kẹ má kẹ kó lẹ́yìn ẹ, kẹ má tẹ̀lé mọ́ rárá àti rárá. Àfáà tó bá mọ̀ pé òun ní ìjà ìlọ́wọ́, kó mu wá, kó mu wá. Ẹ ṣe yẹ ká dúró lórí Kùránì yẹn, pé bọ́lá ń ṣe sọ sínú Kùránì yẹn gangan gangan la ṣe fẹ́ mu lò, tí ò bá ń ṣe pé ọgbọ́n jìbìtì tẹ fẹ́ lù àti ẹ̀wà gbọ́ yẹn, tẹ́ ká lè wà kúrò lórí ibẹ̀ yẹn. Gbogbo àwọn kìíní yìí, ẹ̀sìn ní mẹ́ẹ̀ta. Nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tánàbí wà láyé, Ànábì wà nílùú Mọ́kà, kò sí jagunjagun tó ran Ànábì lọ́wọ́ torí jàjà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wá láti kọ́ ọmọ ogun jọ, ó kó wọn jọ tán, ó hẹ̀ wá bẹ̀bẹ̀ fún Umar pé kọ́lọ́run fi Umar ràn án lọ́wọ́ fẹ́ sìn, kó lè bá a máa jà fóun, kóun lè bá a rí ẹ̀sìn yẹn ṣe dájú. Ọlọ́run fún ní Umar, ó fún láwọn jagunjagun, ó fún láwọn Abubakar and co, ìyẹn fowó sẹ́sìn ṣe. Ọ̀rúnmìlà náà tó náà wà láyé, ó kọ́kọ́ wálé ayé, wọ́n lù ú ìlúkulù, wọ́n lù wọ́n lù pa, ó padà sọ́run. Bẹ̀ tó wá fẹ́ tọ́lọ́ wá fẹ́ padà dá, Ọlọ́run wá dá padà sí ilé ayé pẹ̀lú oríṣiríṣi àwọn ọmọ ogun bíi àbìlù, ẹ̀fún, èdì, ọfà, àpèta, àlùwò, àlùwọ́dì. Ó ní wọn fi tètè rọrùn Mìlá náà pa nígbà tó wá sílé ayé.
Jésù tọ́lọ́run rán wá tó jẹ́ ń tùjù pátápátá, tóun ò lóògùn, tí ò láwọn ọmọ ogun tó lè jà fún, tí ò lẹ́ anybody, òun ni wọ́n fi rí Jésù mú simple ní ọmọ 33 years tí wọ́n fi pa. Gbogbo àwọn tá à ń sọ yìí, ànábì Ọlọ́run ni wọ́n. Kò gba ẹnu ẹnìkan láyé kó sọ pé kankan ni wọ́n máa wọná. Ta ló tó bẹ̀ tó máa pé Jésù máa wọná? Kó wá bọ́ta kó wá sọ ní tó bá wá fi lè mú Jésù máa wọná, definitely tó bá wà lè jẹ́ náà, kò ní fún àwọn ọmọ ẹlẹ́ náà. Ọ̀rúnmìlà náà tó náà bá òun náà lè wọná tó lánàbí Ọlọ́run ni, tó náà bá wà lè jẹ́ náà, kò ní fún àwọn ọmọ ẹlẹ́ láíláí. Bẹ́ẹ̀ lànàbí náà, ànábì táwa tún sọ yìí gangan, ó ní tóun bá lọ tán, ìjọ tòun o á pín sí 73. 73 yẹn, ìdá kan ló máa wà lè jẹ́ náà ní 73 yẹn. Ẹ̀yà ìdá kan tó máa wà lè jẹ́ náà ní 73 yẹn, ẹ sọ fún mi, alùsùn náà ni àbí àwọn kọ̀ríbù, àbí àwọn nọ́sfàtì, àbí àwọn Samsudeen, àbí àwọn Ahmadiyya tó yẹ kó òkúta làwọn ń forí kankan tó fi ń kírun? So gbogbo afákan náà bọ́ sórí social media ní ìjẹta kọ́ nìyẹn, wọ́n post yẹn tí mo rí tó ní pé ẹ kìlọ̀ fún àwọn oníṣẹ̀ṣe o, kó má sun Kùránì náà mọ́ o. Ẹni bá sun Kùránì náà, táwọn bá mú ẹ, àwọn ò fojú ẹ̀ hàn kinní kan. Àrí àfáà yẹn ò pé káníkúrí ẹ̀ pé ni. Gbogbo àwọn mùsùlùmí tí wọ́n lọ ń sun ẹ̀kọ́ egúngún, tí wọ́n ń sun òrìṣà, tí wọ́n lọ ń kó èṣù lóríta, tí wọ́n lọ ń bàjẹ́ yẹn, kí lẹ́yìn rí ṣe sí? Ẹ máa bá lónílé jẹ́, ẹ fẹ́ máa tún lè ti ń ṣe. Gbogbo ẹni tó bá máa sọ pé òun fẹ́ bọ́ sórí social media, kọ́kọ́ rò pé tí mo fẹ́ sọ yìí o, sórí mi ò ní burú, torí wípé bí wọ́n ṣe mọ̀rọ̀ sọ yẹn làwọn kan mọ ọ̀rọ̀ gbọ́. Olórí burúkú ní dẹ́ni, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, kò sí kankan nítorí jàmú wa. Ìkan sọ pé òun àbú àwẹ̀rò, àbú àwẹ̀rò. Ẹbí lè rè pé àbú àwẹ̀rò, àwẹ̀rò tó sọ ọmọ ẹ̀ yẹn, ṣẹ́nu kúrò ló ti mú àwẹ̀rò? Àwẹ̀rò ẹ̀ ifá, inú ifá náà ti yọ àwẹ̀rò, ní orúkọ Yorùbá láwẹ̀rò wà. Ṣẹ́nu kúrò ló ti mú àwẹ̀rò tí wọ́n ń jẹ? Àwa wíta ìwé stupid man ẹ̀, àwa làwọn máa post account number sórí social media. Àwọn àfa yahoo, àwọn àfa olè, wọ́n pé àwọn fẹ́ ra mọ́ṣáláṣí kan, wọ́n fẹ́ ra mọ́ṣáláṣí 300,000, wọ́n àwọn bàbá bíi 5 million. Ó lè ní gbogbo yín. Mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà ẹ̀ wípé látijọ́ tí wọ́n ti sọ pé ọlọ́pàá lọ mú yàn lé, pé wọ́n ká orí èèyàn mọ́yàn lọ́wọ́, mi ò tí ì ríjọ́ tí wọ́n sọ pé wọ́n lọ arrest babaláwo pé wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́. Mi ò jiyàn gbé àwọn tó ń ṣe ritualist o, ritualist ọ̀tọ̀, oníṣẹ̀ṣe ọ̀tọ̀. Àwọn àáfàá yìí náà lẹ máa gbọ́ pé àáfàá kínní kan níjọ kínní kan, wọ́n kórè èèyàn mọ́ lọ́wọ́ lóṣogbo, wọ́n kórè èèyàn mọ́ kan lọ́wọ́ nílùú Ìbàdàn, wọ́n kórè èèyàn mọ́ kan lọ́wọ́ ní kínní kan àti chọ́ọ̀chì náà. Ẹ̀yin kínní náà ni, of which ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ever dá ṣe láyé yín without ìṣẹ̀ṣe. Tí ọmọ ẹ bá ní gírì, ẹgbẹ̀rún yasin ẹ, ẹgbẹ̀rún yasin ẹ kò lè wo gìrì tó bá ń ṣọmọ ẹ. Ẹgbẹ̀rún yasin ẹ kò lè ṣe wo gìrì tó bá ń ṣọmọ ẹ. Wọ́n ti ta èmi lọ́fà rí tó jẹ́ pé mo lọ ṣerú kíyà, ọfà yẹn ò lọ. Ewé ẹ̀kún péré náà gbó pẹ̀lú ọtí tí mo mu, ọfà yẹn dẹ̀ lọ. Mo fi Ọlọ́run fi búra, ẹ lè dá ṣe àyàfi pẹ̀lú àwọn ìṣe.